The reaction we needed, he's getting it. He's poking. Even if he's not doing much, he's poking. It took all those so-called No, no, wait, wait, wait.
So my okay, can I ask a question in the middle of what you're saying?
Let me explain, finish. Then let us give ourselves one, like I would drop and you will talk. I'm sorry, please. He's poking. We might not like the way he's poking. It might be affecting Baba Mohbad. At the end of the day, we should understand the fact that the end game is justice for Mohbad, not justice for fucking Iya Mohbad, not justice for fucking Baba Mohbad, not justice for any fucking other person, not justice for anybody's fucking pocket. Justice for Mohbad. Mohbad, the person that is not going to wake tomorrow morning and talk to us. So the way he's getting it done, is it going to be palatable to everybody? No. Is it questionable to some people? Yes. But is it getting it done? He's getting it done. Let's give him the grace we gave to people for a year. We gave them grace for a year. Wọ́n ṣe shit. Wọ́n kówó jẹ, wọ́n ṣe shit. Acting fraud and fraudulent.
Good afternoon. Good afternoon. I want to talk.
Please, can I talk? Can I talk now? Before you, Okay.
Yes, you can talk.
Can I talk? Can I talk?
No, Larry, wait.
Talk, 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 talk.
Let us do it one by one.
Larry, talk.
Let's do it, Larry. Like, we are waiting for you. You said you wanted to talk. Abeg Spicy, please talk.
Okay, so this is, you said that for the past 18 months that you guys have not seen anything that has been done.
Yes.
And you said that since when Yomi came, that Yomi has given you guys heads up. So I want to ask concerning that Yomi heads up, what has Yomi given you that you think that is making you guys think that Yomi is taking us to justice? What since so Yomi has started since last year. It started with CCTV, it started with protest, it started with, okay, all these 3 seconds. What's the result? What have you guys seen? Apart from we guys fighting each other and your meeting and no Baba, what has your meeting
Let me explain something to you. Let me explain something to you, and let me put it on the ground. I'm not Team Yomi, and I believe I'm going to.
I'm talking about team Yomi. No, it's not you. It's not you. I'm talking about your meeting. No, you.
And that is why I'm trying to explain.
We have your meeting now. We have Baba.
Yeah, do you see, you are doing the same thing you are correcting people of. You are doing the same thing. Like, is this like in this justice for Mohbad? There's no patience at all. It's not like in this justice for Mohbad, we don't have to listen to each other and learn from each other. Like it's like in this justice for Mohbad, I have to follow what you are following. I have to follow your line of thought. That is what I'm trying to explain. I'm saying this. I said, towards the time it came into this justice for Mohbad, everything was like going silent and going down. It's just what they say on TikTok. And if you know that most people where they in top powers, where they in top thing, they are not on TikTok. And you said 3 seconds video, did he get it done or anything? I don't know anything about 3 seconds video. The only thing I saw was the rally, the two rallies or the three rallies he has done. The only thing I've seen that he has done is anybody that know anything.
Do you know that you are not being realistic right now about it? So you're telling us that all the rants we've been ranting for 3 days or some about 3 seconds, you don't know about it.
I know about the 3 seconds video.
So why not talking? Let's talk about the 3 seconds
If he's going to give him time, give him the benefit of doubt, give him time.
But the benefit, okay, we're giving him the benefit. Do you know the reason of the benefit of that we're giving him now? The
Good morning, ladies.
Give him time. You sat down.
Good morning, panelists. Good morning, everyone. I've listened a great deal this morning. I've sat on windows on various platforms, and no doubt there's been developments of people getting taken in, allowed to come out, and it appears as if every day there's a new development. And I kind of believe that the latest one I had just few minutes ago, if the police needs to carry out their investigation and someone is insinuating, obviously by way of people putting money together to buy two phones, I would have actually thought that the police would be interested in the original phone in which the video was either recorded or transferred, or whatever the case may be, whether it's in the cloud or outside the cloud.
I wouldn't really want to believe that anyone want to encourage the police to kind of destroy the cause of justice. And my own take on this whole process is Yomi is jumped in bed with the Nigerian police already. There is sort of like a saying. One of it will say, whether it's an adage, he who fights and run may live or lives to fight another day. In Yoruba, if we cannot juxtapose that with another analogy, it will be àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá. And obviously, he's done so. He's disappeared. He's gone to collect his thoughts. He's left things open ended, and he has come back. And 18 months later, and however long he's been on this course for justice, let's give him 6 months. He's just been coming up with one excuse, another excuse, so many excuses that we get up to a point where even now, Adura, Damola, Yomi, Zomo, was what has all this shenanigans got to do with justice for Mohbad? Someone's trying to extort money off you. Whatever happens, it went wrong. You went public when you probably shouldn't have gone public. When you should have used your iroro to believe that it's ideal to get to the foundation, to the bottom of something before you shout out, before you even put yourself, expose your findings to the public in the underground sense. Share this thing with people who inadvertently drop it in the public place ahead of you when you fell out. And the shenanigans just will carry on. And I don't have anything against the public. Support anyone you want to support. If you like, give Yomi 100 million. But me, my own take on this matter is Yomi is in collusion with the authorities. I won't want to independently single out the police. Yomi is in collusion with the authorities. Yomi knows his limits and he knows his boundaries. And he's using what he knows, engaging with the authorities in the background to pull the wool over the eyes of the public. And they will carry on doing that. Yomi is more like a warrior that goes into the minefields, and then every time something is about to explode in his face, automatically he gets lucky with a shield. Anytime something wants to explode and take him out, automatically he grabs a shield. Now, let me take you back to his world conference, so-called world conference. We went world conference, we had Adura. Adura said, 10, 3 seconds video, there is more to it, and he said there's a 10 minutes to it. Now, was that a complete statement, or was it just a passing comment to say, out of that 3 seconds video, there's a 10 minutes to it? Did he explicitly state within that conference that the 10 minutes has anything to do with the buying of his brother? I don't think so.
No, he didn't.
And then what we're gonna, he did not. He did not.
So Adura did not say that during the press conference.
Now, That is what I'm saying. That no, you let me land. So he did not say that. And then obviously we second that with a supposed text message that may have actually come. Did the text message itself stated explicitly that that 10 minutes video is referenced, and that is where you're going to find work by this brother? So what we've got with Yomi, which African Television joined at some point, and Yomi is trained as a human rights activist. He is trained, decorated with all his licenses and what have you, all those foundation related aspects. Oh, kudos to him. But he's not trained to be the police spokesman. He doesn't actually even have the reservation to understand how misleading it will be for you to come to public and start making narratives that cannot be corroborated.
I.e., the police will not come out and say you are wrong. They're not going to come out and say you are right. And that's the reason why I believe he's jumped in bed with them. And the reason why the police probably will not come out to debunk some of all these narratives and all these innuendos and assertions is because perhaps they compromised already, because they've jumped in bed with him. They probably have, how can I, benefited financially from his goings and comings and going ons in the station, whether it's Alagbon today, Zone 2 tomorrow, whether it's there, whether it's moving something from here, whether it's all this shenanigan. What exactly is this guy trying to tell us? CCTV, you claim it was compromised. 3 seconds video, we have shenanigans. And all of a sudden, you come into a platform, almost engineering another process of people putting some coins together to go and buy two phones. So if you buy two phones for the police and the police say they need generator to drive electricity, are you going to come to social media and ask for money to contribute to buy generator?
What about internet? Is it going to come to the internet to also buy? We should buy internet for him.
Yeah, I mean, that will be everything. That will be you setting up something like a war room in a police station where you actually setting up a process. You're setting up a room that should be present within a police station. You are telling us our police are so useless. Our police in Nigeria, in Lagos, in that zone, they are so useless. Whether it's Zone 2, whether it's Alagbon, our police in Nigeria is so useless that the public, we now need to seek the support of the public to be putting money together again to get tools that our Nigerian police in Lagos, in the infamous and famous Alagbon Zone 2, where all their IPOs, all their big guns are, their big people are.
Feyikemi, please mute. Please mute.
And the governor of Lagos State and his comrades are listening to these nonsensical jibes. Shit. Bullshit. I rest my mic.
Thank you, thank you. That's what we have been trying to explain to these people, that how can you buy a phone? We contributed for the phone. You will come back again for the two phones, we buy internet each, either Glo, we will still buy it again. Why are people not using their sense in this justice? I don't understand. I don't know. And it's these older people, they are not using their common sense.
The IT guy, you've spoken well, but you've not spoken true. Okay? You've not spoken true. And this is how it is. It is these same police officers who were watching when Mohbad wrote them a petition when he was alive. These same police officers. It is these same police officers that did not respond when Mohbad died until 5 days after, before they begin their investigation. 5 days before the police get involved. 5 days. 5 days. And so you should know what you can expect from such police. The same police officers who told us Mohbad bled profusely. And then the widow told us Mohbad had only a minor injury. And she has said that on more than four interviews, contradicting the preliminary report of the police. These same police officers watched when Mohbad's wife told the public that there were indeed two nurses that treated Mohbad. And they are still quiet to this day. Is that same police officers won't look for iPhones or Android? That same police officers, you think they won't ask for
Fẹ́ náà
You can't come to other people's platform to control us who to call Ole or who not to call Ole. Because when Afuni Ole was calling Baba Mohbad out, did that have mingle in this justice for Mohbad. The same thing happened yesterday. Mommy Coffee, don't lose guard. Ẹ jọ̀ọ́, ẹ má lose guard. You are not looking for viewers. You are looking for people. Just a small circle of people they look for. Some people can be on your platform for donkey years, don't care. They can recuse them. They change their mind. Me, if I bring that issue on this platform again, ẹ jọ̀ọ́, all the generals, please be guided. Ẹ ranjú yín kalẹ̀. Nobody can come. Bí nǹkan tí Honourable York said, èyí kò sí kankan ní wa tó máa ń ẹ̀ṣẹ̀ join justice for Mohbad. Nobody. And if someone said, "Oh, I don't listen to Yomi," but you are on Mommy Comfy's platform. You listen to Mommy Yomi, Mommy Comfy when she's analyze Yomi. How can you say you don't listen to Yomi? So you don't see anything Yomi said bad about this man you said you are with? No, that is hypocrite to me. Hypocrite ayé àtọ̀run nìyẹn. Some of us, they are going to recuse them, let them go. Tó bá ti open mouth wọn sí rubbish thing, we going to attack them straight away. Someone like me, I will attack them. This person can speak Yoruba. Ṣẹ́rí, tó bá ti fẹ́ throw Baba Mohbad sí under the truck, that is when they will be speaking stupid English. English is a language, mo tún sọ. If you don't understand, you speak English, but you don't understand the way you put it. That means that you are just speaking, you don't even think. Your advising is not that your opinion. Your opinion is I don't want to, I want to give your Afuni soft pedal. That is your opinion. You want to, not that. Please, can you soft pedal about Afuni? That is an advice. Ẹ jọ̀ọ́, mi ò gbọ́, mi ò lè sọ English o, but I can write and I can read. Ẹ jẹ́ mo bá ṣe máa gbé ọ̀rọ̀ sílẹ̀.
You can write and you can read, but o lè sọ English, ó lò ṣí
Please, enough of all this rubbish. And I don't care, like nǹkan tí my bàbá mi Isaac tó sọ. I don't care if they can put Baba Mohbad, they can drag Baba Mohbad inside the mud. Who am I? Mo sọ pé thick skin ni mo gbé wá. I don't care if anybody drag me inside the mud. Èmi gan náà máa dojú, èmi gan máa yíjú sí wọn ni. The same thing Baba Mohbad is doing now. Ó ti ń face one thing. That is how it's supposed to be. If you call me out, if you tear my clothes, I tear your clothes. That's it. I've prepared myself to this justice for Mohbad because abiyamọ ni mí. I'm the same age with Liam. So who am I? Tó bá lè drag bàbá tó jẹ́ pé wọ́n pa ọmọ ẹ̀ with cold blood. So who am I? I'm here because of the boy, the young man they buy in with the cold blood. That is why I'm here. I'm not here because to get a friend or to no to Èmi ò sínú fún gbogbo yẹn. Mo mọ reason why my motive of joining this J4M on this black app is because of justice for Mohbad. And it's not even only for Mohbad. My generation, anything can happen. Àwọn ọmọ wa ń jáde, tó bá wọlé nínú wa máa dùn pọ́n wọlé. Tó bá jáde, àdúrà la fi ń tì wọ́n lọ. Anything can happen. Anything. So ìjà gbogbo wa náà ń jàjà ara wa ni. So ẹni tó kò bá tí kí lorúkọ ẹ̀, family ò jọ lójú, àwọn ló fẹ́ gba owó lọ́ọ̀kì fork and knife sí property Mohbad, tó gbé property lawyer wá, àwọn yẹn ló fẹ́ gba property. Àwa kọ́kọ́ fẹ́ gba justice, ká dẹ̀ ṣe DNA for that little boy because it's part of the motive of buy of Mohbad because ìyá ẹ̀ ló sọ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà.
Torí Ọlọ́run mi rárá fi sí mọ́ mi o. Kò yẹ kí n wá sókè o, mo busy o. Mi rárá fi sí ni o, ẹ má bínú o. Ah, a ti mọ nǹkan tó pa Mohbad, ẹ̀jẹ̀ tútù ni o.
With with cold blood náà fi
General
Já sí ìyá Ọlọ́run.
pa Mohbad.
Ibo la tún já sí ìyá Ọlọ́run?
With cold blood náà fi pa Mohbad yóò.
Ah, ibo la já sí ìyá Ọlọ́run?
Ah, kábíyèsí Elédùmarè. A máa báwọn èèyàn dìlò.
Àwọn wèrè aláṣọ wo ló tún sọ bẹ́ẹ̀?
Ah, à ń báwọn èèyàn dìlò with cold.
Ẹni yìí sọ bẹ́ẹ̀ ń sìn náà, 8070 sọ láìpẹ́ yìí náà.
Ṣé yẹn tí 70 ló ń sọ̀rọ̀ yẹn?
Ó ní with cold blood. Ní 70 ni.
Ẹ̀ẹ́. Ah,
Ọlọ́run ló lẹ̀mí wa.
With cold blood náà fi pa Mohbad ẹ̀yà.
Ọlọ́run ló lẹ̀mí wa.
Ah,
Abẹ́rí bó ṣe ń sọ múrẹ́múrẹ́.
Ó tún sọ ẹ̀ẹ̀mejì ló sọ.
Àfi bí ipò wà ń bẹ̀.
Ẹ̀ẹ̀mejì.
Ikú ẹjọ́ mo ní ìbéèrè o.
Ẹ̀jẹ̀
Ikú mélòó gangan ló pa Mohbad báyìí torí Ọlọ́run?
Ah, in fact, kódà bí Mohbad gan.
Ikú mélòó?
President a ṣì ń kà á lọ ni.
No, even tí Mohbad bá sọ̀kalẹ̀ wá sọ̀kan tó pa àwọn eléyìí ò ní gbà mọ́ sẹ́.
Fat Ọlọ́run máa yẹ kéèyàn bá àwọn olórí burúkú dòwò pọ̀ ni o.
Ah, liberation wọ́n ní with cold blood náà fi pa Mohbad, with cold blood.
Àti wọ ọkọ̀ eléyìí náà. Àti wọ ọkọ̀ eléyìí, Ọlọ́run á sọ wa bọ́lẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín.
Ọlọ́run tó mú wa lọ tó mú wa lọ látọjọ́ ìjọ á mú wa gúnlẹ̀.
Ah, mo mú gbogbo ẹ̀ mọ́ra.
Ah, in fact.
Mo mú gbogbo ẹ̀ mọ́ra ìgbà tó dórí with cold blood, mo ní ah. Ọlọ́jọ́ woman feelings, má bínú. I only came up to come and laugh because I could not laugh the laugh all by myself. Ó yá, máa gbé wa lọ. Àwọn eléèbó òfò.
There, him just dey talk. Then he ask a question to say, wetin you don contribute so far for this quest where we dey so? Me, I dey for here sef just dey scream on my phone say wetin him himself don still contribute so far.
General Lady Pardon, sorry to interject you. Boss Rat don contribute to. He and his friend, they contributed 50,000 naira.
No, bring it.
So he don contribute 25,000 naira. Na 25,000 naira he don contribute.
Obviously. In fact, for himself to ask that kind of question, that already make him look small, make him look cheap, make him really, really low. Because if for not even ask that question, because everybody waiting for this just 4M don't contribute one or two things, anyhow, anyhow it be. So he no be really man enough to come up there to come they ask another man, say wetin he don't contribute so far. That is really low of him. So that apart, wait oh, We don't dey forget one thing.
Woman feelings.
Oh.
Woman
You know, say we dey talk about Naira Marley and
Mo fẹ́ sáré add nǹkan kan. I typed it there earlier. You see, I just want to put it out there again, even though I typed it. These people will say, "Ah, Josie is the only one looking for justice." And the other person mentioned it earlier again to say that Josie is asking for three things. He's asking for work by Mohbad. He's asking for the paternity of Liam, and he's asking for the result of the autopsy and toxicology. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And this same person is calling others dumb skull. Is that person not also a dumb skull? Because if you're asking this question, you also said that the people who are talking, they have the answers to themselves. Don't you also have the answers to these three things that you raised? Josie is asking for what killed his son. He has come out to tell us àlè ló pa. Tó bá ti ṣe DNA, òun á sọ. So if Josie knows the person, why are you all bothered? Why are you all crying all over the place, asking ta ló pa Mohbad, kí ló pa Mohbad? Ara yín bẹ́ẹ̀ náà sì ló tún lẹ́jẹ̀ tútù ni wọ́n fi pa Mohbad.
They are ignoring that aspect.
So
Wọ́n ignore aspect yẹn ni.
Yeah, so that's one.
Wèrè lọ́jọ́.
One, no, I'm not even going into the technicalities or medical whatever of nǹkan tó pa Mohbad. Josie ti ní àlè ló pa.
In fact, Oyinmomo tún ní ẹ mọ̀ bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni. He said it assertively, categorically. He said it with all conviction. So Josie mọ ẹni tó pa ọmọ ẹ̀, àlè ni. You talked about DNA. He's not asking for too much. He wants to know about the DNA. Who is holding the DNA? Josie himself has come out to say that he wants to change lawyer. Kiriko ló ṣe kiriko, kiriko ló ṣe kiriko. So again, you have the result to your agitation. Josie is the one holding the DNA. Then you mentioned a third. You said he wants to know the result of the autopsy and toxicology. Well, he was granted the approval to go and conduct his own, right? The result is right there in his kitty. Kódà, ó wà nínú boxer sí Josie. Because he paid for it. So if he wants to know the result, it is already with him. Kí ló wá dé tẹ̀ wá ń constitute nuisance sórí internet? What really? Is it boredom? Is it loneliness? Kí ló ń ṣe yín gangan? Because there has to be something. Because all of this that you are saying or you claim you are agitating for, it doesn't make sense when you have all the results there with you. So I ask again, ìgbà wo ni business fẹ́ parí? Ìgbà wo lẹ fẹ́ kó gbá wọlé? Ìgbà wo lẹ máa ti shop? Ìgbà wo ni gbogbo yín máa lọ sinmi pé ọjà ti tán? At what point gangan? At what point are you going to come back to your senses? Àbí ṣé orí mannequin yẹn náà ni gbogbo yín ṣì ń gbé kiri? Àwọn original orí yín, wọ́n ti lọ dà sógun odò Ògùn. Ìyẹn ni mo tún ní kí n tún sọ o, because it's good that we have people who are watching here as well and listening. Mo mọ̀ pé bá a ṣe ní bíi 380 kinní kan bí, bá a ṣe ní 80 kinní kan bí 380, àwọn tó wà lórí fence bíi 1,000. Àpẹlẹ Marvelous fúnra rẹ̀ ló dẹ̀ ṣì máa fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ sí Killers Forum. Killers Forum yẹn, fúnra rẹ̀ ló fi máa fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ síbẹ̀, nítorí fúnra ra màálù òun ló máa ń rìn lọ síbi tán ti máa fọ̀bẹ sí lọ́rùn. Ẹsẹ̀ ẹ̀ ló fi máa ń rìn débẹ̀. Kò síran màálù kan tán gbé lọ slaughter slab, ó máa fẹsẹ̀ ara ẹ̀ rìn débẹ̀ ni. So wàá padà fẹsẹ̀ ara ẹ̀ rìn débẹ̀. Ó dàbọ̀ o. That's about it, jàre. Those are just the three points. Mo ní kí wá bá wọn dáhùn questions tó ń béèrè ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Human feelings. Ẹ ṣeun. Ẹ mọ́ gbé wa lọ nìṣó.
Leave them, make dem dey donate any money wey dem wan donate for Yomi. Make dem dey donate am. Na dem sabi, na their money. But we, make we just concentrate. Make we just concentrate. Make we tie Wunmi for ground. Na Wunmi gangan na im make we tie for ground. Make she no escape. Make e no be say we go come focus on Yomi, Wunmi go come pass narrow way escape. No. Whether na the way, whether na the trick or na the wetin Yomi dey wan do be this, na im make am just dey play nuisance up and down, up and down.
Ta ló ń dá àwọn people Ẹ lọ só mọ́lẹ̀ náà.
Make we dey talk about am.
God bless you, General Comfort. God bless you. Carry on, General.
Make we dey talk about am. Make we forget Wunmi, you know. So I go just look, make we focus.
Make dem tie am down. Make dem tie Wunmi down. Ó jẹ́ran léyà bẹ́ẹ̀ ẹran túnú àwẹ̀.
Ṣé Wùnmí jẹ́ran? Àwọn wèrè wọn lọ́pọlọ yòrò.
Ẹran léyà bẹ́ẹ̀ràn túnú àwẹ̀ tẹ́ fẹ́ tie down.
Kò kú sẹ́bi lọ́wọ́ yín, kò sẹ́bi lọ́wọ́ yín o.
Wọ́n Tie am for ground ọjà ṣé lẹ́lẹ́ lọ́ máa ń sọ ẹran mọ́ kó ṣe pé máa sọ mọ́ pole ẹ ọpọlọ ò tún ṣiṣẹ́ oní tie am down pole lọ́ máa ń so nǹkan mọ́ wọ́n so mọ́lẹ̀ ńlẹ̀ ọ̀dẹ̀ òpònú.
Yorùbá ló ń interpret sí English kọ́ so mọ́lẹ̀.
Àwọn wèrè.
Kọ́ so mọ́lẹ̀ ni. Hey, wàhálà.
Òótọ́ ni.
Because I call him a double agent.
Àbí T finest General T
And he has come to confirm that he's a double agent. I'm happy.
Confirm. Financial, you are right.
Yes. Ah,
Orat Bones is a double agent. I don't want to talk too much.
He's a double agent.
He knows. He knows what he's doing.
Yes, I know. And I know why he's in pain and he's looking for identity. Yeah, I have all the things he's sending to my inbox because I won't give such a person attention. Some of them want to give you the impression that they are doing much. And that is why, out of the fact that he has no credibility and he can easily switch, can easily switch. That is why somebody he consider a thief last night can be somebody who is making good contribution today. You see what they did on Spending? Spending is the person who brought out a paternity, no, the angle to this struggle. That Mohbad and Wunmi had very hot arguments over paternity and even had physical fight in the car. If you have Spending, a key witness who has this kind of information, why did you go on your platform to discredit Spending at that point in time? You see, all the things that change about Spending, this guy and the landmines that they laid cause it. And that is where we are today. You see, the simplest way to discredit a key witness in a case is to look for a case-specific impeachment, an impeachment of that person's character. And by the time they give us the impression that Spending is an extortionist, he only came, he couldn't account for how much you raise, how much for him, and you're asking him to return all the money. And in my analysis then I said, if truly you believe this is a key witness in this case, can't you close your eyes, get a lawyer, just like we are telling Yomi today? Why can't you bring a lawyer in? The woman on that platform is a lawyer. She claimed to be a trained lawyer. Why is it difficult to work with Baba's team that we have a witness? Oh, that we have a witness, oh, who has made this confession? If that confession from Spending has been documented from day one, do you think all of us will be shouting and be crying today?
Mọ̀ pé ń ké ni. Ẹ mọ̀ pé ń ké ni.
You made what they did was to give us a kind of background, a narrative that Spending, oh, has some prior inconsistent statements.
Ẹ máa ké kú ni.
And that is why today, every one of us on this platform is struggling with the character of Spending. Is that now the person we want to go and present as a key witness in a case? Somebody that we, the same core people that said they were looking for justice for Mohbad, has destroyed on their platform. What they did on Spending, the role that that guy played, I don't want to give him relevance. The role that he played on that cause is still haunting him today. And the fact that he was exposed when I was doing that analysis on BJ platform, and I boldly call him double agent. And that is what they are. Anyone who is smart, see, some of these people will pretend they can. If you see the way he was doing today, you will think, pé, ah, ó fẹ́ kú, ó really mean justice. It's all lies. This is how they raise emotion to blind sight and insight. They are on a one. These guys are commissioned for a purpose. And if we are not careful, gbogbo ohun táwọn wà bá ṣe wà yẹn, ó easy fún wọn láti reconcile.
Diabetes. Kí ni blind sight and insight?
It's you and I that may find it difficult to reconcile with evildoers. Evildoers
Ẹ ní fún òyìnbó pa wá ọlọ́.
Fearless Òyìnbó ni, òyìnbó ni.
They are brother.
Blind side and kìíní òyìnbó ni, it's English.
If I didn't give him recognition in a private setting, Is it now openly that you'll be asking for my achievements and I'll be rolling out my CV? So he will continue to cry. But once again, I appreciate you all. Thank you.
Thank you very much. God bless you, General Ishak. Let's go to General Mommy Comfy. Are you there? TikTok Comfy, God bless you.
General Mommy Comfy.
General Comfy, are you there now?
Ní ti dàrú.
Yeah, good afternoon. Good afternoon, everybody. Oh, God, now wow. So this morning I was on Paparano's platform. I was the one, conscious sọ pé I was the one that opened that platform because mo rí i pé ó ṣẹ̀ṣẹ̀ dé, so I saw him and I tried to join to engage him on the fallacies they always propagate on his platform. So I went there. I went there. Èmi tẹ̀ máa ń lọ síbẹ̀ mi, I don't see. There's no platform I can't go unless the one I don't wish to go. So I went there and engaging à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, and I
Ṣé wá wá bí wèrè? Kí ló tó kì í wá bí?
Ogun ló máa pa ẹ́, á máa finish ẹ.
tried to let him know some things, and he was trying to ask me some questions that tó máa ń sọ níbẹ̀ yẹn, which I tried to correct him on some things. So we were engaging when Mr. Isiaq came in. In fact, when I saw him, because èmi tẹ̀ ti fẹ́ disengage with him before because mo busy. So when he came and everything started like that, so I had to drop because mo rí pé because I know that Mr. Ishak is capable enough. Ẹ jọ̀ọ́, ṣé ariwo wà níbí báyìí? Ẹ jọ̀ọ́, ṣé ariwo yẹn ò disturb?
Yeah, I could disturb, but only that the background is a bit noisy.
It's noisy, yes.
Ó láriwo wà níbí wa, ó ní ṣé kò disturb?
Come, it's a bit noisy, ẹ má bínú.
Ó ní no, just the background.
So nǹkan tó ṣẹlẹ̀, so that was what happened.
Just bring only the
Ah, ẹ jẹ́ mute, ẹ jẹ́ mute, please, ẹ jẹ́ mute.
Okay, General Comfy, until you get to a better reception, there's no problem. We'll be waiting for you.
There's no problem.
As soon as you get to a very cool area, then you can come in and mute your mic. But before then, let us have Gladys Oyinju Olodumare to speak to us, or it's off too.
No problem. Everybody, no problem, no problem.
It's like she's not actually here.
Moderator, bá wa gbé your muse nana sókè.
Eyinju, are you there, please?
Mo fẹ́ wá sókè.
Ẹ̀bẹ̀ mo máa báyé káyé má má bá mi jà o.
There's no problem.
Àwa náà bẹ̀bẹ̀ o.
Sọ iyì kó má fàyà mọ́ wa lára. Ayé le o, ọ̀rẹ́ mi, ayé máa le.
Ẹ káàárọ̀ o, general.
Ẹ má bínú, everybody.
Àwọn general professor kìnnìkan kìnnìkan lórí table platform àti ti rí General Comfy.
Ẹ̀ka
Ẹ pẹ̀lẹ́ o.
Reason tí mo ṣe kọrin yẹn, sincerely, nǹkan tí mò ń rí inú justice yìí, ó ń mú ọgbẹ́ ọkàn bá ọ̀tá mi because mi ń ṣèyàn tó lọ́kàn àwọn nǹkan tí mò ń rí.
General ìyá àgbà, ẹ káàárọ̀ mà.
Not even from people that we've been together before.
Ẹ máa wà alright.
Ah, ó dùn mí, ó dùn mí.
Ẹ má worry.
Ṣe rí Mr. Ishak, I want to, mi ò tó láti advice yín, but mo kàn fẹ́ sọ eléyìí fún yín. Ṣe rí ẹni tó ti wà nílẹ̀ ńlẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bẹ̀rù láti mingle pẹ̀lú wọn. The only people I run away from nílé ayé mi is anybody tí n bá rí pé ó ti wà nù mud already. Tó o bá wà lókè sánmọ̀, they don't care to bring you down to their level. So ibi tí àwa gbé yín sí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, you see that platform, me even kí n rí àwọn èèyàn tèmi bẹ́ẹ̀, I cannot stay 5 minutes because ẹ̀mí mi ò gbé. Ṣé rí General Vengeance, èmi ò mọ̀rú ẹ̀mí tẹ́ ní.
General Vengeance.
TikTok Comfy, èmi ò mọ̀rú ẹ̀mí tẹ́ mi ò mọ̀ bóyá extra ẹ̀mí lẹ ní, èmi ò lẹ́mìí ẹ̀ because kẹ́ tó mọ̀ máa ọkàn mi máa ga sókè.
Ẹni yẹn kan rẹ́rìn. General Vengeance.
I cannot. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ah.
Àwọn comment kan mo rí shine. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ dúró ná. Nígbà tí Mr. Ishaq bẹ̀rẹ̀ sí ní join TikTok, not on, but on BJ o, tó bẹ̀rẹ̀ TikTok, mi rò pé ó ti pé oṣù.
Ṣọ́dọ̀ wọn láti gbọ́ nǹkan kan ní àbọ̀dọ̀ wa.
Àtọ̀dọ̀ woman feelings ni mà.
Mo gbọ́ wòtòwòtò láàárọ̀ iṣẹ́ àárọ̀ yìí ló ń fún kọfí jẹ lọ́dọ̀ Papariano ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ga o. Àwọn pípù yìí, wọ́n lè fúnra wọn nísìnyí, wọ́n lè nísìnyí, wọ́n lè nísìnyí. If they can continue to do what they are doing, it's their life. Ẹjọ́ máa bá yé ara wọn jẹ́ lọ. Ńgbà ọba di April 11 ṣá tó ṣàkà tontocology ẹ̀ tún ríbi tẹ́ máa tún gbórí sí àtúmọ̀yé èèyàn tí Wùnmí tún ti bribe abẹ́ẹ̀kọ́ ṣáà àwọn ipò yìí is gbogbo jọyọ. Justice is over, this justice is over. Àwa wo ibi tí Jòsí máa kórí sí, ó náà ń ra frame. Jòsí àfò àkú ti sọ fún ẹ láti ilẹ̀ àfòkù ọmọ gba frame nìyẹn. Ó ní oní frame ojú ti yọ̀dí lọ, oní frame ní international lọ́dọ̀ àwọn àdùkẹ́, frame 6 by 6 àbí 4 by 4, ayé ẹ ti làbà. Wọ́n máa ṣe wọn lọ. Ah, it's very sad. Ó yẹ káwa Yorùbá fọwọ́ bojú ni. Àwọn ọmọ àlè Yorùbá ní Jòsí. Wọ́n ti sọ pé wọ́n ṣe ń ṣe láwọn ibìkan lẹ́kìtì náà nìyẹn ṣá. Omi sọ pé gbogbo Èkìtì o, mi sọ pé gbogbo Èkìtì o, torí àmì ẹjọ́ ẹ má bínú jèrè. Jòsí just ó kàn disgust mi ni.
Ó yẹ kí a máa gbọ́ lọ mọ̀.
Ẹ́
Nínú ẹjẹ́ a máa gbọ́ lọ.
Okay.
Kí human feeling tó dé.
TV Yeti TV lórí justice yìí, ẹ bèrè ẹni kan wá sọ nǹkan tó wà nínú justice yìí, five element ọ̀rọ̀ just they don't know it o, and they are kinní kan TV, kinní kan TV. Ọ̀rọ̀ mi ò ní pẹ́. Ẹjú ẹ̀hẹ́ gègé tó kúrò. Papariano, iṣẹ́ wo ló ń ṣe? Àárọ̀, ọ̀sán, alẹ́, TikTok. That's why I said Mr. Ishaq, èèyàn tó bá ti wà nílẹ̀ lẹ̀, ẹ sá fún o. Tó wá wà nílẹ̀ lẹ̀, ẹ sá fún o. Èyí tó bá wà lókè, ẹ̀hẹ́n, ẹ jọ máa wọra yín lókè o. Ṣe ti gbọ́ ìyẹn? Ó ti mọ̀ pókè lòún wà, kò lè kò sí kò òun òkè náà lẹ́jọ́ máa wà bọ́ ilẹ̀ ńlẹ̀. They will bring that person down. They want to bring you down to their level. Wọ́n fẹ́ ṣe yín bí ẹni tó kàn lè máa bá sọ̀rọ̀ ẹni à, and we will not open our eyes and let that happen to you. Mr. Ishaq, we will not allow. Ẹ jọ̀ọ́, ẹ ti gbé mi lẹ́mìí sókè lẹ́nu because nǹkan tí kékeré tí mo ra rí yẹn, mo sá padà platform yẹn, mi tiẹ̀ lè dúró. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, aṣọ yìí yóò ní fàyà lórúkọ Jésù. Aṣọ yìí, everybody wa kò ní fàyà lórúkọ Jésù, and Mohbad will definitely get this justice in Jesus' name.
Ibi táṣọ yìí ti fàyà already.
Thank you, Avengers. Thank you, everybody. I love you all. Thank you. Bye.
God bless you, Gladiator Angel Olodumare. God bless you for all you do for justice. I jẹ́ ká calm down in the comment section. Máa ká máa insult ara wa. I know those that are gladiators.
General Avengers, General Avengers, General Avengers, there is a very popular quote for what Madam just talked about now. The feeling of being offended is a warning indicator that is showing you where to look within yourself. Àwọn èèyàn kan wà tó bá ń feel offended, about people who never had engagement with them. It's an indicator for them to search within, to stop looking out into the mirror, to look outside and search their conscience and ask what is really wrong with them. Something is wrong that we all know.
Moderator, ẹ jẹ́ bá a gbé woman feelings sókè o.
A speaker of the truth has no friends o. Bukky Jesse that they are talking about now. Do you know that on Bukky Jesse
Ah, ẹ ṣé o, ẹ má bínú, call ló já mi bọ́, ẹ má bínú.
Bluetooth mode. Bluetooth is ready for pairing.
Yeah. Lórí kò connect ní ṣó ti kú ni. Oh, ó ti kú ṣá. Mo dẹ̀ ń charge ẹ̀ o, ṣé kò charge ni? Ẹ má bínú jàre, tab yẹn ti kú ni. Mummy Pretty Lady, ṣé máa máa play lọ fi sáré tán padà?
Somebody said that they want to buy me to their side. There are things that I cannot talk about here. Let them work harder.
I know.
I'm not on this cause. I'm not on this cause because of Bukky Jesse. Ẹni pé mò ń rẹ́rìn lórí platform wọn láàárọ̀ yìí. They are desperate. They are frustrated. They are desperately looking for something and they will never get it. Ẹ ṣé gan.
Thank you very, very much, General Ishak. General TikTok Comfy, are you free now?
In the next 6 minutes, I'm free, please.
All right, let's go to City Boy. City Boy, do you really want to speak to us? Because you've been there for a while.
Avengers, ẹ fún mi ní 5 minutes, mo ń drive, ẹ jọ.
Ah,
All right, let's go to Gladiator Esiolon, General Esiolonwa. Are you there, Esiolonwa, please?
Gladiator General Brigadier.
Yes, so I'm there.
Yeah.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀,
Àwọn òsínwó yẹn.
Ẹ káàárọ̀, Daddy Ishak, Mummy Comfy, Lady Prada, Daddy Gracie.
Daddy Goretti, not General Goretti.
City Boy, Mommy Yeti, my beautiful mom.
Emperor Goretti.
Ẹ káàárọ̀ mọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé. Yes, má jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Daddy, ẹ̀yin lèmi wá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Because láàárọ̀ yìí, nígbà tí mo kù tí mo wò ta tí mo pa mi ò rẹ́ anybody ń ta, mo kan láìfù mi lẹ́nìkan bá comment náà gbà Daddy Ishaq wọ́n wà ní ọ̀dọ̀ Papariano, wọ́n ń bú wọn. Mo ní ẹ́ Daddy kíni bí mo ṣe lo second account mi náà bá rí wọn bẹ́ẹ̀ bá rí gbogbo bó ṣe ń ṣe kínní for the first time nítorí tí mo kàn wọ ibẹ̀ ni pé kí n lè sọ fún yín pé à Daddy, ẹ drop inú tiẹ̀ bí mi bọ̀bọ̀ wèrè yẹn mo tẹ́sí lójú ni. Ẹ mọ̀ ọ̀rọ̀ tó bá kọ́kọ́ sọ, ó kọ́kọ́ rò bóyá BJ ló wọlé torí mo ń gbọ́ tó sọ mẹ́ pé ṣé BJ, is it you? No, Bukky, ṣé is it you? By that time Papariano ti drop mi nígbà kí n lè sọ fún nǹkan everybody ń sọ pé à, ó yẹ kí Daddy Ishaq bọ́lẹ̀ ń bẹ̀ yẹn kọ́ kúrò ń bẹ̀ kí ni because wọ́n ṣe yìí sọ ti but ṣe rí nǹkan yìí, Mummy yẹn ti sọ nǹkan kan lẹ́ẹ̀kan lóòótọ́. Ṣe rí, kò ń ṣe TikTok ilé mi ti mọ̀ yín, èmi ti mọ̀ yín ti pẹ́. Ṣe rí ẹni tí wọ́n sọ yẹn, èmi yìí ara àwọn
Má sọ, please don't say it, don't say it.
Sọ mi ìdárúkọ, I know, I know now. Logo tẹ̀lé lèmi náà lò láyé Ọmọ àgbà ni mi lè sọ.
Ẹ̀rọ ọlọ́gí ẹ̀ ló ń pariwo.
Ṣó ti ń yẹ ibẹ̀ lèmi ti mọ̀ yín tipẹ́tipẹ́ tí mo ti like yín gan.
The noise is from her side.
So ìgbà tó wá dórí TikTok tí mo wá rí yín pẹ̀lú àwọn ò pé ẹ̀ẹ́, that's good, ah, Olúwa ṣeun. So irú nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́ni ara mi ò gbà mo nígbà tí mo rí platform yẹn.
Ẹ jẹ́ n fi comment síbẹ̀ fún.
Mo hate àwọn tó máa ń tojú òfò báyìí, Ọlọ́run. Ah, mo ti pẹ́ gan tí mo ti mọ̀ yín, mo ti mọ̀ yín láti kinní kan kinní kan. Ṣé ọ̀rọ̀ nǹkan tó ràn ẹ́ nìyẹn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ padà calm down, ẹ bọ́ sísàlẹ̀ níbẹ̀. Olúwa ṣeun. Kò irú wa yìí àtó láti bá yín sọ̀rọ̀, but ìfẹ́ ta ní sí yín pọ̀. Ká bá rí ibi kọ̀ọ̀kan tó bá ti ń sọ̀rọ̀ sí yín àbí tó ń sọ̀rọ̀ sí kọ̀ọ̀kan ní gbogbo àwọn tájọ́ sí justice, ara wa ò ń gbà.
Tó ti ń yẹ yín sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bá ṣe nífẹ̀ẹ́ yín tí gbogbo wa ta respect yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má fi ojú wa gbọ́n náà ṣe sọ, ẹ má kọ ojú wa sí òòrùn alẹ́.
Ah, ẹ̀yin tó ojú yín ti wo òrùn alẹ́.
Mo dẹ̀ ti gbọ́
Àbí wèrè lélẹ̀.
Kó má Kó má bójú yín jẹ́, àbí ojú yín ló ti bàjẹ́.
Àwọn wèrè
Ojú yín ló ti bàjẹ́ ọ̀rẹ́ ni àwọn wèrè.
Wọ́n ti ń jẹ́ lọ́sẹ̀
Kó má kojú wọn sọ̀rọ̀ àlẹ́ olórí kúbọ̀ làwọn pípọ̀ yìí kẹ́ ẹ̀ a ti ṣe nǹkan.
Wọ́n ní ọpọlọ bíi titi yìí, wọ́n ń fẹ́ ní mix wọn, wọn ò rí, wọn ò dẹ̀ lè rí láyé táyé máa fi parẹ́ because
Oríṣiríṣi là ń rí.
Wọ́n lówó lọ́pọlọ bíi tí ní mix wọn ní mix wọn.
Pọ̀ nínú wọn. Ṣó ti ń yẹ yín, daddy? So ìdí tí wọ́n ṣe ń wá ẹni tó yẹ kó lọ́pọlọ bíi tiwọn, wọn ò dẹ̀ ní, wọn ò dẹ̀ lè ní tó máa fi kú. Daddy, wọ́n bẹ̀ yín torí Ọlọ́run, ẹ̀yin làwa ń wò ó. Ọlọ́run dẹ̀ ní kẹ́ ẹ jábọ́.
Ó dà pé dájì jẹ àwọn pípù yìí ó jẹ wọ́n lógún.
Ọlọ́run tó fún yín lóhùn tẹ́ fi ń sọ̀rọ̀, Ọlọ́run ò ní gbà lẹ́nu yín lágbára Ọlọ́run, because èmi mo so much like you most gbogbo àwọn
Àwọn ò mọ̀wé. Wọ́n ṣẹ̀dá rẹ̀ tó ń ká tó ń sòyìnbó díẹ̀díẹ̀. Ó ń tìrì wọn àwọn wèrè.
Wa máa kún yín lọ́wọ́. Ọpọlọ tẹ fi ń sọ̀rọ̀, daddy, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín lóru lágbára Ọlọ́run. Adúpẹ́.
Èpè ló ṣẹ́ fún yẹn o, kọ́lọ́n ya agbára ọpọlọ òfò yẹn lórí ẹ̀mí.
Ọpọlọ ayan.
Because nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, ṣe ti gbọ́, daddy? God bless you, sir. Adúpẹ́ lọ́wọ́ yín, daddy.
Ẹ̀mí gbogbo yín ò lè ẹ jádànù ni.
Thank you, thank you, thank you. Ọlọ́run wà.
Ọlọ́run, thank you. General TikTok. Carry on, please.
General TikTok.
Yes.
Ah, ó yá o.
Yes. Tó ti yé yín bẹ́ẹ̀.
God bless you. Thank you.
So bí mi ṣe dé, bí mo ṣe bọ́lẹ̀, bí ìgbà tí mo rí pé
Ẹjọ́ wèrè lè náà wá tò.
Àwọn ọkọ wọn ti sálà bí kò máa lọkọ ìkọlù méjèèjì ni.
Tẹ̀ bọ́lẹ̀ náà. But I was thinking that Paparano want to engage him Bẹ́ẹ̀ yẹn bóyá because èmi àti àti sọ̀rọ̀ pẹ́ gan, àtijọ́ wà, àtijọ́ ń sọ̀rọ̀ pẹ́.
Ẹ mọ̀ pé kọfí jọra ẹ̀ lójú. Ó máa ń ṣe bíi King Kong ni.
Ṣé Papa Bingo lọ́pọlọ ni? Papa Bingo lọ́pọlọ àti engage anybody tàbí please.
Ẹ ò wèrè tó sọ̀rọ̀.
Nítorí pé daddy wa dé, ṣó ti yé yín bẹ́yẹn? So ìgbà tán wá dé bẹ́yẹn tí mo ṣe pa, okay, Mr. Ishaq ni pé, oh, you be able to engage him well. Mo wá bọ́lẹ̀. So but mo wá rí i pé Rótìmí tún wọlé. So to cut it short ṣá, so nígbà tí mo wá rí tí gbogbo wọn wá wọlé, I was with the phone, mo ń rí, mo ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ bọ̀, mi ò lè wọlé. So mo ṣàwárí tí gbogbo wọn ń wọlé, tí gbogbo wọn ń ṣe, ah ah, Andy, kí ni Andy fẹ́ sọ? Ah, irú kí ló fẹ́ ṣe?
S náà ló fẹ́ sọ.
Báwo ló ṣe fẹ́ ṣe báwọn? Irú engagement wo ni Mr. Ishaq àti Andy tó ń fẹ́ jọ ṣe?
Cindy, woman's feelings.
Mo tún rí boss rat tó jẹ́ pé òun àti ẹ̀ tẹ́ pé òun ní toy boy Kudi.
Ẹ bá a gbé sókè.
Ah, ah, kí làwọn eléyìí, kí náà wá káàkiri, kí ni kí ló fẹ́ ṣe?
Moderators.
Ok, wọ́n ṣà ń sọ̀rọ̀, wọ́n ṣà ń sọ, mo wá rí, ah, mo ṣà ń gbọ́ gbogbo kí yẹn pé ó ti wá wà toxic. Anyway, gbogbo wọn, wọ́n engage ara wọn ni. But ṣẹ́rí, in case next time, Mr. Ishaq, ṣẹ́rí, Andy, bóyá in any platform again, bóyá tẹ bá tún ti máa rí Andy, bóyá tó bá sọ pé òun fẹ́ engage yín, ẹ máa kọ́kọ́ sọ fún Andy pé kó máa calm ara ẹ̀ down. Ẹ má máa entertain quest answer lẹ́nu.
Mo mọ̀ pé mo ti drop ṣá.
I don't, èmi ò mọ èmi ò mọ nǹkan tó máa ń ṣe bọ̀bọ́ yẹn.
Mo ṣáà rí pé mò ń mò ń play, ẹ̀yin náà tún play.
A fẹ́ máa sọ a fẹ́ máa a fẹ́ máa sọ pé a fẹ́ máa believe pé bóyá òun fẹ́ pin èèyàn down.
Mi mọ̀ pé mo ti drop.
La máa ní just say yes or no, just say yes or no, kíní kan kíní kan pẹ̀lú. Ẹ máa sọ fún pé tone tó ń lò yẹn, ẹ sọ fún pé kó change tone yẹn, kó máa lo normal tone, kó máa lo commanding tone, because ẹ kì í ṣe because ẹ kì í ṣe
God bless you.
Àbẹ́ ẹ̀ ń gbọ́ wèrè.
Ramification. Ṣé intelligence wise ni? Ṣé níbi tí yàn dé ni?
Ṣé wọn mọ̀ pé wọn mọ̀ pé àwọn rí dínkù bá ẹ̀ dájú Isiaq wọn ìbáyìí, wọn mọ̀ pé àwọn rí dínkù ẹ̀ Àwọn ọ̀dẹ̀.
Àbí ṣé ṣé submission ni la fẹ́ sọ ni? Ní irú Andy yẹn tó máa máa lo commanding tone fún yín, tó tún máa máa sọ pé just say yes or no. Ẹ jọ̀ọ́, in case tó bá tún ti níbi tẹ́ ti pàdé, ẹ máa sọ fún pé no, calm down, pé kó bá yín lo normal tone. Ẹ̀hẹ̀n, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé ẹ wá rí irú boss rat yẹn?
Kò tẹ̀ wá yẹ kẹ́ ẹ bá kẹ́ ẹ tẹ̀ engage ẹ̀ rárá, but pẹ̀lú bó ṣe believe pé bóyá òun sọ fònẹ́ yẹn, ó tún ó ti answer question tó fẹ́ ní kẹ́ answer o. Ẹ̀rí bó ti ṣe múra.
Kò kí ni General ilẹ̀ pé sí náà fònẹ́. Let me laugh, let
No, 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 ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣẹ́rí lójú ara ẹ̀, ó believe pé no, bó ṣe ń ṣe gánà bó ṣe ń sọ gbọ́ ọ̀rọ̀ yẹn, ó believe pé bóyá ṣé òun fẹ́ fi intimidate Mr. Ishaq ní àbí kí ni? I don't understand. Pẹ̀lú gbogbo bó ṣe sọ gbogbo ẹ̀ yẹn lọ rẹpẹtẹ tó ní pé kí Mr. Ishaq kó dẹ́ ẹ lóhùn, ó dẹ̀ ti dá ara ẹ lóhùn already, tó ní pé Mr. Ishaq is going from one platform to the other. Ṣé ò rí pé o stupid? Ṣé bọ̀bọ̀ yẹn, ẹ ti rí i pé bọ̀bọ̀ yìí o, bọ̀bọ̀ yìí stupid. Mr. Ishaq dẹ̀ ti sọ pé ó wá sọ fún pé already o ti dáhùn question tó ní kí n dáhùn, kí ló tún fẹ́ kí n sọ? By me going around platforms, iṣẹ́ kì í ṣe iṣẹ́ kan tí iṣẹ́ kan nìyẹn. I'm going around platforms giving submission positively and not negatively. Kò síbì kan tí mo ti parọ́ níbì kan, unlike you. So I have contributed, you have already answered it. Ṣe rí yẹn lásán, mo fún Mr. Ishaq, mo fún wọn ní kudos because Mr. Ishaq is very intelligent. He made him look foolish. The guy looks foolish láàárọ̀ ẹ̀. Ṣó ti yẹn? So that make him to be bittered. And the reason tí bẹ́ẹ̀ tí bọ̀bọ̀ yẹn tó ṣe wà bitter, in fact, ẹ believe pé òun àti Mr.
Bittered báwo?
Ishaq pé bẹ́ẹ̀ wọ́n jọ ní physical combat níbì kan kó tó dé pé wá síbẹ̀ yẹn. No, kò ń ṣe pé wọ́n ní physical combat. Nǹkan tó ń ná ni wípé, ah, Mr. Ishaq, ẹ wọ́n mọ̀ ó mọ̀ pẹ̀lú BJ, òun dẹ̀ ti boast nípa BJ pé, ah, if you don ṣe kinní kan nípa ènìyàn ṣòro, then BJ must leave justice for Mohbad. So kinní kan kinní kan now nínú BJ àti ènìyàn ṣòro, ta ló wá leave justice for Mohbad? Ta ló wá leave justice for Mohbad? Ìyẹn gan lásán ó dùn gan, because BJ ó ná òun àti ènìyàn ṣòro, ó ná wọn hands down. Ó tún wá rí ẹnìkan tẹ́ pé láti ọ̀dọ̀ BJ ló ti wá. So he was really pained, he was really bitter. Ó sọ, ó ní pé even though I'm not a fan of Yomi, but because you want to have a common enemy, because of that common enemy, then you came, ó wá fẹ́ máa jà. Ó lèmi ṣe ìbínú yẹn ni mo ṣe wọlé, ìbínú yẹn ni mo ṣe wọlé tí mo ṣe fún ní èpè gidi. Ṣé you get? Tèmi bá lọ sí ọ̀dọ̀ Papariano, I know what I'm going there to do. Mo mọ nǹkan tèmi lọ ń ṣe níbẹ̀ yẹn, and he respects me for that. Yes, unless tó bá ṣe àwọn tí ó mọ̀ọ́mọ̀ fi mí lẹ̀ ni. On a good day, ká láwọn olórí burúkú moderators yẹn, wọ́n á ti já mi bọ́lẹ̀ bọ́. Òun mọ̀ọ́mọ̀ ó fi mí lẹ̀ because ó mọ̀ wípé mo fẹ́ wá dì pẹ̀lú wọn ni. He knows, and I dealt with them. Well, how can you believe that you want to pin somebody down, kẹ́ wá máa bu, kẹ́ máa wọ ẹnu sí i lára ẹni tí ò kì í ṣẹgbẹ́ gboyún níbẹ̀ yẹn? Kò sẹ́ni tí Mr. Ishaq, kò sẹ́ni tí ó ní ọpọlọ, kò sẹ́ni tó ní ọpọlọ tó ọpọlọ Mr.
Papiano, ṣo ti gbọ́ nǹkan tí Kofi sọ?
Ishaq. Nǹkan tó dùn mí.
Ẹ̀yin ọmọ ẹ̀yìn Papiano, ṣe ti gbọ́?
Ìfà mo lọ sí hidden place ni tí mo fi ráyè sọ ọkọ tí mo sọ láàárọ̀ yìí. Then Mr. Mọ̀mí Yeti, ẹni pé ní ọ̀rọ̀ tí woman àná yẹn, ọ̀rọ̀ tí woman àná yẹn, ṣẹ́rí, èmi máa ń sọ nǹkan kan. Ṣẹ́rí, kò, èmi ò kì í fi gbogbo ara, ṣó ti yín, mi ò kì í fi gbogbo ara sọ pé bóyá kí n fi pé kí n fi, èmi máa ń fúnyàn ní, mo máa ń fúnyàn ní second thought. Àná ìdẹ kò sí nǹkan tó burú pé tí woman yẹn bá sọ yìí pé tó bá sọ̀rọ̀ tó sọ lánàá yẹn, but ṣé ẹ rí, àwa ni káwa wá convince irú ẹni bẹ́ẹ̀, and we were able to achieve that.
Woman yẹn dẹ̀ wá sọ yìí pé àwọn ti kó ọ̀rọ̀ yẹn, àwọn ti kó jẹ́. So èmi ò believe pé bóyá kí ó wá dàbí pé bóyá mo fi platform mi lẹ̀ fún àwọn ẹni tẹ àwọn tẹ pé bóyá bíi anti justice, no, àbí pé bóyá mò ń wá view sẹ́sàn kan, bíi pé bóyá mò ń gba àwọn èèyàn láàyè anyhow, pé bíi pé bóyá mò ń wá views. Irú views wo? Èmi ò kí Ọlọ́run má bàyé yìí jẹ́. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Kò ń ṣe pé bóyá views lèmi ń wá. I'm not looking for views. Ìgbà tí ò sí justice for Mohbad, tí ò sí kinní, ìgbà tí a máa tí ò kí tí a máa ní shadow ban gan, tí ò sí views, èmi máa ń ṣe live. Tí bá sọ nǹkan tí mo ní sọ, màá wọlé. So kò yẹ eléyìí ń sọ̀rọ̀ views ó ní mo ṣe tolerate woman kan sọ̀rọ̀. Number one, ṣe rí, there is one thing in life, èèyàn kan lè máa ní one impression, but tẹ́ bá lè if you can convince that person, kẹ́ change the mentality ẹni yẹn kó wà convinced, I don't think there's anything bad in that. And that woman was convinced yesterday. Fine, ó ní pé kí n soft pedal, but ìgbà táwọn èèyàn wá fún ní reason tẹ́ pé Comfy ò lè soft pedal, òun fúnra rẹ̀ gan wá fúnra rẹ̀ ló retrieve ẹ̀ fúnra rẹ̀, ó withdraw ẹ̀ nígbà táwọn èèyàn sọ fún. I used to have cases like that. I used to have cases like that. Tó bá ní ẹnìkan tó ṣe, I will not, mi ò tí bá ti bẹ̀rẹ̀ sọ́tọ̀ àti ṣe kínní, I will not talk fún ara mi nígbà tí bá ń ṣe analysis mi lọ. That is why I love playing voice notes. Your voice, I will play it out. Okay, ẹ̀yin ẹ wo gbogbo voices tí mo play lánàá nípa ti Yomi yẹn sìn. People are convinced wípé, ah, lóòótọ́ Yomi ó ń wá, oh, he wants to be a lead team. Oh, he said he wants to be a serious, kí ló tẹ pé ẹ̀ náà, serious kìíní kan actor. Eh? So people are able to, they are convinced. So many people were convinced wípé ẹni yìí o, ó wá fẹ́ jẹ́ leader nínú justice for Mohbad ni. So it is ṣe mọ̀, kò ń sọ̀rọ̀ pé bóyá kìíní, fine, woman ẹ̀ máa wá sọ́dọ̀ mi, but maybe ó tún ti lọ síbòmíì tó wọ̀ pé, ah, irọ́ o, kìíní kan Yomi kìíní kan. But when she came back, when she was trying to say pé kìíní kan kì í soft pedal, but later she was convinced wípé, ah, irọ́, ó deserve ẹ̀ o, ó deserve ẹ̀ gidi. So èmi ò rí nǹkan tó burú nínú ẹ̀, mi rí nǹkan tó burú nínú ẹ̀. My own initial opinion ti tèmi, mi ò rí nǹkan tó burú And I know how to deal with it.
Wá sókè o.
Tó bá ń sọ fún mi wípé tí o bá chat sọ fún ẹ, tó bá ń chat pé bóyá o fẹ́ máa bring my mind to what I don't want, ipò you want to convince me pé conviction ẹni kémi accept, and if I don't accept it, but you are trying so hard, then I know how to deal with it. I know. And there are so many people like that tẹ́ pé I dealt with it, but mi kàn ní fi pariwo ni, but I will deal with it. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So bó ti ṣe rí nìyẹn, and it is well with everybody. A dẹ̀ máa gba justice yìí lórúkọ Jésù.
Mummy Comfy, ẹ má change nǹkan tí mo sọ. Ẹ mummy, ẹ má bínú, Mummy Comfy. It's not, I'm not saying you are looking for viewers. Mo ní tó bá jẹ́ little gan ni, small circle, pé kẹ má, mi ò sọ̀rọ̀ viewers, ẹ má gbé yẹn lọ. I'm not talking about viewers. Mo kàn fi ṣàpèjúwe ni. And if we cannot call ourselves attention, òun lèmi sọ, mo lè ti sọ ẹ tó bá yẹ pé ẹ like ẹ má bínú, ṣẹ gbọ́, ẹ má bínú.
Bí tí ò fẹ́ kí kan tí mò ń sọ́wọ́.
God
That's my observation. Because this lady has been to different platforms.
God
My platform, she's one of the people. She's not new. She's not a novice. So that is why I make that kind of this thing statement. So tó bá jẹ́ pé ó máa bí yín nú, ẹ má bínú. Ṣẹgbẹ́, ẹ má bínú.
No, I'm not. I'm so certain that kì í ṣe pé bí a pé General Coffee ń bínú.
Mummy Yeti, kò sí problem
No, kò sẹ́ni tó ń bínú. And then àwọn kankan wà tó yẹ pé there are some people tó yẹ pé they are so confused. Do you understand? Ẹ mọ àwọn ṣe rí, very few of us ló ní discerning spirit and wisdom.
Láti gbọ́ irọ́, kó gbọ́ òótọ́, kó dẹ̀ wọ́n pé òótọ́ lélẹ̀. Àwọn ẹlòmíì, they are easily confused. They trust people easily. I understand. There was a time on my platform that we have Super B mom. Is it Super B? And she asked me question about Yomi, and I gave her instances, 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 and I was quite happy. Some few days ago, the same person, àwọn gan ló wá di one of the greatest critics, the same Yomi. Do you understand? Àwọn gan ti wá rí pé lóòótọ́ lóòótọ́ eléyìí kan art movie ni. Lóòótọ́ lóòótọ́ alájẹbánu ni bọ̀bọ́ yìí. Lóòótọ́ lóòótọ́ ibi tí ó gbìn sí olóṣèlú máa jẹ. And that's what it takes at times. There are some people that are just confused like that when they come to your platform. As long as wọ́n pé wọn ò bú bàbá, àfi tó bá ti rí wọn pé wọ́n ti lọ bú bàbá níbi kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, then that's that kind of person that me, I will not allow them to even speak on my platform. But ká ní pé torí ọ̀rọ̀ Yomi, wọ́n wà confused, kò yé wọn dáadáa, wọ́n wò pé àbójọ́ ni àbí kò jọ́ ni, tó bá sí platform wa, tó bá sọ̀rọ̀ in a very respectful manner, we will just explain to him or her pé why ta fi rí pé Yomi ò wá justice lélẹ́yìí o. Some of them will accept, some of them may not accept, but tó bá jẹ́ pé àwọn chronic enemies tí wọ́n ti wẹnu sí bàbá lára, those one, they have lost that opportunity to be redeemed. Àwọn yẹn ò wà redeemable. Àwọn yẹn cannot be savage. Àwọn yẹn là lè fún láyè.
So nísìnyí vengeance ní ìwà redeemable bí mo ṣe wà yìí ló sọ fún mi yẹn o.
A lè sọ some of them, if you speak to them, wáyé pé wọ́n ti lè padà wá kí wọ́n understand.
Ẹ lè redeem mi nìyẹn o.
I can remember now, kí ló kọ́ Mọ́mí Moríire, Gladiator Moríire. I think she used to be a very chronic supporter of Yomi until she saw wípé eléyìí, she just dey, Yomi just dey carry them go where they no know. Wọ́n kàn gbé wọn ní gógó ni pé Yomi ń naṣẹ́ sí wọn ni. And that Gladiator Moríire now has become one of the greatest critics of the same Yomi. Do you understand? Some people can actually be like that Tó bá ti mọ̀ òótọ́, they will just stick to it.
Èpè ló máa fi bá tú yín.
Ìkálẹ̀ tó ti wá mọ̀ òótọ́ tó tún padà síbi irọ́, a lè máa ní ìṣòro láwọn yẹn.
President ẹ̀ẹ́dẹ̀ lọ́nà.
So I know it's not that pé bí àwọn mọ̀mí kọ́fì ó ń bínú àbí generate náà bínú. We are all one, so nobody's arguing with each other. So God bless you, General Comfy. In my own opinion now, Baba Bingo.
Let me play, let me repeat that voice note that I recorded on behalf of what kí náà ti pè Yomi Fabiyi, ṣó ti yé yín?
Carry on, carry on. No problem.
What he said, tẹ́mi fi ń sọ wípé Yomi Fabiyi is just a scam, is leading for a lead role.
Baba scammer.
Let me just play it kẹ́ẹ̀dẹ̀ gbọ́.
God made them to choose to send to me so that I will become a serious major actor in this particular one.
Thank you.
So as it is, the ones that they have done before, don't worry, fly with it. But this new league, I want to conclude. How can you conclude that kind of tell me it's not that, it's not that, it's not this one. God made them to choose to send to me so that I will become a serious major actor in this particular one. So as it is,
Ṣé ti rí? Ṣé ti rí? Ó ti turn justice for Mohbad. Ó ti turn ẹ̀ di acting location. He wants to become a serious major
Contender, contender, like a championship.
Yes.
Contender, like ẹgbọ́n jà fún Betty. I become a major actor in this one. Oh God.
So how can that be? How can that be possible?
Like a movie tó jẹ́ leading role.
Ẹ ti get a leading role.
Before you came into this justice for Mohbad, there has never been anybody tó ń sọ wípé I want to be a leader, I want to be leader. I want no. Kò sí. You don't want come here and say you want to be an SMA. SMA or what? Kí ló ń jẹ́ SMA? You should go back to his location. Tó bá ń wá serious kinní kan actor. Ṣé acting center ní bíbá ni?
Kò yé mi o.
Don't want that. You don't want it.
No, Sorry, sir.
God bless you, General Comfy.
Before I drop, at times, àwọn fẹ́ sáré sọ̀rọ̀ nítorí
General Guresi, ṣe máa brief.
staying online, hold on, staying online in Nigeria is expensive and is a way of government
Ẹyẹ ẹyẹ ẹsẹ̀ bá wa power tap mọ́.
to shut our voice. So
Kò dáa o.
We just come and
Why put it in the night?
spend our time and then we reserve our data.
Ẹ̀dẹ̀ bá wa.
Till later in the day. Well, let me just
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
drop this.
Ẹ̀bẹ̀
I want us to think.
Ẹ̀bẹ̀ lábẹ́ àṣàkọ, ẹ bá wa power tap ẹ. Ó nìyẹn.
Ẹ bá gbé like sí 100K látẹ̀kan, ẹ jọ̀ọ́, ẹ má jọ lọ dà wá nù, máa ní dààmú.
Fẹ́yìn fans mi, kẹ́ ẹ má náà dédé rí mi. Gbére fẹ́yìn fans mi, kẹ́ ẹ má náà dédé rí mi. Because justice for Mohbad, I don't think there's anything nínú justice for Mohbad mọ́.
Ah, ibo ni bọ́lá láti ń lọ? Ah.
Lọ kú ni bọ́dá láti lọ kú ni.
Júmi, ibo lolórí burúkú music ń lọ?
Bó ṣe ń lọ yẹn lọ
Òkú gbọ́dọ̀ lọ́bì kankan o. Human feelings.
Olórí ibú.
Wọ́n ń lọ àjọ àrèmábọ̀ ni.
Bó ṣe máa ń sọ nìyẹn, bó ṣe máa ń sọ nìyẹn, lórí ibú ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ sọ bẹ́ẹ̀ ni ló ṣe.
3 hours or 3 days video like the Congoretic is calling for. So you have made them to understand a lot of things that is shady and they fail to know. It is always good once in a while to engage them, but like one or two persons have said, if you want to go, don't go alone.
That is it.
Don't go without informing two, three, even inform everybody.
Ẹ máa kó àwọn eruku dání. Ẹ máa kó àwọn eruku dání.
Some you can stay in the comment section and hijack the platform. While those who can engage them go up and you try to engage them. As long as you are carrying tó wájú òótọ́ la gbé dání, a gbọ́dọ̀ máa gbé kákan, a gbọ́dọ̀ máa sáka wọn. My Bible tells me pé ìmọ́lẹ̀ orí òkè kò ṣeé gbé pa wọ́n, kò kí ń fara sí. So the light will always shine. Let us take the light over to them and let us light it in their darkness so that they can see clearly. Thank you, Mr. Isaac, for what you did today, and we will continue. Ẹ jẹ́ ká a lè sinmi díẹ̀ tó bá tún yàtọ̀ wá tún ti wò ó àtúngbọ̀n wá àdì wọn. Thank you. You always have our back, and God will continue to bless you. Thank you.
Thank you very much, General Guresi, once again for that wonderful one.
General Avengers.
Yeah,
It's just something to clear what Madam Comfy said. Everyone, I thank you all. See, ẹ jẹ́ àgbẹ̀ sí what I'm going to say now.
Iye gùrẹ́sì ti ta. Wàláì tàláì.
Let all of us reflect on it. There is something called elimination by substitution.
Mathematics ayé nìyẹn.
Ìgbà téèyàn kan jáde, ẹ má, mo fẹ́ sọ fún yín bí Yomi ṣe fẹ́ mú gbogbo wa lọ́wọ́ kò. Ó kọ́kọ́ jáde, ó ní NGO ló yẹ kó lead the cause. Ṣé àwọn pé kò fira ẹ̀ síbẹ̀? Ó kàn dárúkọ NGO ni. Indirectly, Vengeance is down. Vengeance is not NGO. Guresi is down. Guresi is not NGO unless if Guresi go under another NGO. Wọ́n kọ́kọ́, ó kọ́kọ́ eliminate àwa kan, ó wá fi àwọn méjì kan, ó fi wọ́n síwájú, unregistered and inactive. Ṣe rí ṣé àmọ̀ pọ́n ti pé méjì, àwọn méjì yẹn wọ́n á wò pé, okay, let's see who is on ground. Àwọn méjèèjì wá bẹ̀rẹ̀ petition against ara wọn. From the connection tó ń ní pẹ̀lú ọlọ́pàá and the fact that he is more on ground in Nigeria than the one that is just jumping from wherever come home, ó ti sure fún pé táwọn bá fi lè jẹ́ méjì on the field, òun ló máa wà in the forefront. You see, that is the plan ẹ̀ láti ilẹ̀. That's why I challenged him the day I had encounter with him. This NGO that you are talking about, is it a coalition of NGO on your own NGO? It's a what, a straight bullet. Kò ó dọ̀jẹ̀ ẹ̀ ni, kò mọ ibi tó fẹ́ ságbà, because ẹni tó rí ẹ̀ bá kú, ẹni tó rí ẹ̀ bá kú ló máa ní pòun ò mọ nǹkan tí Yomi ń ṣe. Wọ́n rò pé bóyá we are in competition with Yomi. I don't see him. When I'm saying I'm under Aloba, that I'm behind Aloba, how can I want to be seen to be in competition with Yomi? It means the only person that I recognize in this struggle is Aloba. Anybody tó bá fẹ́ forí gbá Aloba, anybody tó bá fẹ́ forí gbá Aloba ló máa ṣubú. Mo divulge my own existence in this struggle sí under Aloba.
If you insult me, I won't feel it o. But once you come for Aloba, ah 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 ah, that is the symbol of.
Thank you very much once again, General Ishak, for that wonderful one. God bless you. Let's go to City Boy.
Ó máa ń finish ṣó mọ̀ pé Ishaq yìí òun ni best caller Bukky Jesse, eyín Jesse.
I don't know if City Boy is back.
Náà ni mo fẹ́ sọ pé best caller ti
City Boy, are you there?
Òun ni best caller.
Òun ni ìgbà tí Bukky ò ṣe show mọ́ ló fi wá sórí TikTok.
Go on.
Mo kí gbogbo yín, Mummy Yeti, all the gladiators in the house and generals. Ṣe rí lórí nǹkan tó kàn ṣẹlẹ̀ láàárọ̀ yìí ní Paparano yẹn, let me, I will just quickly second on what Gracie said. It is good to even comfort these people because wọn ò lè máa bà orúkọ bàbá oníbàbá jẹ́ àbí kán máa kán máa Broadcast nǹkan tí kò true káàkiri, ká dẹ̀ máa dákẹ́ nítorí pé èèyàn fẹ́ engage àwọn riffraff kan àbí nuisance kan.
Ó tiẹ̀ dá ẹ̀yin náà lè ń fèsì ara yín. Josie group versus Josie group.
So the best thing náà ni kéèyàn bá comfort wọn gbà mí, èèyàn láti let them know what is right and what is true.
Àwọn fíìmù yẹn ń dùn.
So gbà tí mo wà mẹ́rin láàárọ̀, mo ń wo kinní yẹn, mo ń gbọ́ bó ṣe ń lọ, but mo rí pé nǹkan tí mo kàn ń bọ́ọ̀sì àtìlẹ́gbẹ̀ẹ́ kan ìyẹn wá nítorí personal vendetta tiẹ̀ ni ìyẹn bá wá, nítorí bó ṣe sọ̀rọ̀ òun bọ̀ láti wá engage ẹ̀ ni. So tó bá fẹ́ wá engage yàn, it shouldn't be something tó yẹ pé ó máa sọ di bíi pé o fẹ́ òun enter personality èèyàn, òun ṣe pé wá o fẹ́ mọ̀ nǹkan àbò fẹ́ wádìí nǹkan. So nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni, but best of all, mo rí pé General Isaac ó dá wọn ṣe wọn fún wọn ní nǹkan tó fẹ́ náà. Àwọn èèyàn dẹ̀ wà níbẹ̀ tó tẹ̀lé wọn náà bẹ́ẹ̀ tẹ́ ti sọ́nà. When anyone is going there, kéèyàn ká máa lọ pẹ̀lú entourage wa ni ká dẹ̀ máa gbé bazooka dání láti fi fọ́ orí wọn dànù. Then lórí ọ̀rọ̀ Ìkébè Super, torí Ìkébè Super yẹn gbọ́n, ó mọ̀ nǹkan tó ń ṣe, ọgbọ́n ó ti sọ, ó ti ń gbé nídìí movie tó ń ṣe, kò sọ̀rọ̀ níbẹ̀. So ó fi òkú ọmọ 26, ó fẹ́ fi gbá front line láti fi revive career tó ti lọ. Tí àwọn èèyàn bá wà tí onú fẹ́ jà fún justice fún ọmọ ẹ, fún èèyàn, báwo ló ṣe máa ní pé òun ní fi ti bàbá ẹni tó fi tó bímọ ṣe tó fẹ́ jà? Ṣé ìwọ ló lọ́mọ ni? Ó ṣe pamọ́ tiẹ̀ náà, kò dẹ̀ kò fi síwájú ká máa tẹ̀lé lẹ́yìn, kó a lè mọ̀ pé o fẹ́ wà relevant, because báwo ló máa tí ọba tiẹ̀ pé anything.
City Boy. Ó yẹ kó tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà tí àwọn cultist wọn pa cousin ẹ̀, ipa olóko níbẹ̀.
Kò rí kankan sọ sí yẹn o.
Kò justice ṣe fún cousin ẹ̀ nàbí ó lè wá Ó wá ganu sówó justice of Mohbad.
Kò sí kankan fún yẹn o.
Yes, wọ́n pa cousin ẹ̀ náà. Àríkà nínú ìwé kó ṣe ẹni tìlé lórí náà.
Kò ó fi yẹn sílẹ̀, kò jà fún yẹn.
Ìjà tó sọ́tún yẹn tiẹ̀.
Ẹ, ó ti rí pé eléyìí òun náà tẹ̀ sọ, ó sọ ọ̀kan àná tó tún contradict rẹ̀. Ó sọ pé òun ní pé ta ló mọ Mohbad, àbí nínú ọ̀rọ̀ ẹ̀, ó tún sọ pé tó bá Google nǹkan lórí Google, case Mohbad ló máa ṣáájú. So tó bá sọ pé ta ló mọ Mohbad, tó dẹ̀ tó sọ pé tó bá Google, ó ná tún máa rí ń bẹ̀. So which means pé ó mọ nǹkan tó ń ṣe, ó kàn ń deceive àwọn èèyàn nítorí pé first of all, nítorí àpò ara ẹ̀. Secondly, ó fẹ́ gbé rẹ síwájú kọ́ ọ̀rọ̀ máa tẹ̀lé lẹ́yìn. Gbà tó bá sọ pé kí NGO kó front fún kínní, so kí bàbá tó nọmọ kó jókòó kó máa wò, àbí kí ló kí ni NGO gan mọ̀? Ṣebí bàbá ló máa yìí sọ nǹkan tí ló máa sọ̀rọ̀ pé nǹkan báyìí lòun bá, nǹkan báyìí ni òun gbọ́. Ìwọ NGO, kí ló mọ̀? Ṣèbí kan tó bá sọ fún ẹ ló máa tó bá rí lórí ìlà, àbí tó bá kó jọ lẹ́nu ọ̀yàn ló máa sọ. Ẹni tó náà ò ní kó dákẹ́ nítorí pé kí wọ́n kọ́ lè máa dá gbogbo owó tí wọ́n ń dá, kọ́ lè máa dá fún ẹ pé kí bàbá lọ jókòó kó máa wò.
Wicked, wicked man.
Ìyẹn gan fún yẹn látọ̀, ó tiẹ̀ ti tó kéèyàn yẹra fún ẹ nítorí pé ọ̀rọ̀ yẹn ó burú káàká, ó pọ̀ gan, nítorí gbogbo kíní yẹn tí wọ́n bá wò náà, òun sọ pé kán òkè tí ò bá oní àwọn family alọba wọn ò jà fún ọmọ. Ṣó wọ fún yẹn gangan gan, ṣó ti lọ bá bàbá yẹn lè kó sọ pé bàbá, nǹkan tí mo rí lélẹ́yìí o, nǹkan tí mo rí nìyí o, nǹkan tí mo rí, ẹ jẹ́ ká jọ ìyẹ̀wò bàbá o, kí n lè gbé fún yẹn, gbé fún lọ́ọ̀yà yín o, kẹ jẹ́ kí n máa láti jẹ lọ.
Ẹ jọ, let me burst your bubble just a minute. Wọ́n ní Yomi ó ti rí bàbá gẹ́gẹ́ bí rival. Yomi ó rí bàbá lórí rival, ó rí gẹ́gẹ́ bí rival, bí ẹni pé ó jọ ń jà fún competition. Yomi.
Ṣé Justice Mohbad wá jẹ́ career surviving kìíní ni, àbí kí làwọn àpè tó ń jẹ́ competition wo? Ṣé bàbá ń gba ṣe movie ni?
Kò yé mi o.
Ah, ah. So ògbó kí ni ẹ gbà tí wọ́n máa tèmi bá engage lẹ́kọ̀ọ̀kan, máa kàn sọ pé nǹkan tèmi kọ̀ mọ̀ ni pé ẹ lè push bàbá tó nà ọmọ ìwé kẹ́ni pé ẹ̀ ń jà fún justice. At the end of it, tọ́ba tọ́lọ́pàá bá tiẹ̀ tọ́ba lẹ́kọ̀ọ́, tọ́ba ní pé kẹ́ wá sign, ṣẹ́yìn lẹ́ba lọ sign ni àbí bàbá ló máa sign?
So tẹ bá ní fẹ́ push bàbá ìwé, ẹ̀yin fẹ́ wà in front for what? For what? Ṣẹ́yìn lẹ́nu ọmọ ni? Because bàbá ló ní, at the end of the day, òun ló sì nà ọmọ. Gbogbo akọ̀ọ̀sá abẹ́ bàbá la wà láti máa sọ fún bàbá pé a wà lẹ́yìn yín o, ẹ bá wẹ̀yìn, ẹ ṣáà máa lọ. Tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ gba front line, ok, ẹ wá ń sọ̀rọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ṣe bá ọlọ́pàá, ok, 3 seconds video tó sọ náà, fine, head up ni a gbọ́, kò sẹ́ni tó máa dispute yẹn. Ó ti CCTV ti wà wájú tẹ́lẹ̀ kó tó dé, ó dẹ̀ ti lọ́bẹ̀, ó ṣe òpùlẹ̀, who God knows either true or lies, ó rí mú bọ́ta, fine. Ó dẹ̀ tún rí ìtọ́ tó fi fẹ́ fi kájú ẹ̀, fẹ́ fi gba owó lọ́wọ́ ẹ̀, ọlọ́dẹ̀ tó bẹ́ẹ̀ ṣe, o tún fìyẹn náà o kó nǹkan jọ. At the end of the day, ṣé o lọ mi máa ń bèèrè pé ṣé o ti fi o pé bàbá jókòó pé lórí ọ̀rọ̀ ìgbàtẹ̀jọ wà tó túnjọ destiny, ó yẹ kó tún pé bàbá orí bàbá onípò lòún lọ ibì kan, ìwọ ń kánjú lọ ibì kan tiẹ̀ níbẹ̀ yẹn, o ò lọ bá wọn, kó o tún bá wọn dúró bẹ̀ pé, "Ah, bàbá, ẹ ká sọ o, nǹkan báyìí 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 mà ní mo pè ẹ, mo ráyè báyìí sọ̀rọ̀ nítorí pé."
Bọ̀bọ́ yẹn stupid gan. Bọ̀bọ́ yẹn stupid gan.
Ó rí wọn bẹ́ẹ̀ náà, ṣèbí náà fún ẹ ló sọ, ó náà rí wọn ní station yẹn, nítorí pé èmi máa wà lọ́yìn, máa wà ní kọ́nà kan, máa wo ogun wọn káàkiri round náà, nítorí tí wọn bá lọ round náà, èèyàn ní mọ̀ nǹkan tó ń broadcast kiri. So tó bá rí wọn bẹ́ẹ̀, tó dẹ̀ bàbá tó nọmọ tó ń jà fún ẹ̀, báwo lè máa jà fún yàn tó tọjá láàrin tó kí tó ní òun lọ bì tiẹ̀? So kí ni ìjà tó wá ń jà ń gbà yẹn nígbà tó bá ti ta sẹ́ni tó ní òun jà fún? So gbogbo yẹn lèmi rí, tèmi kàn máa ń tí mo kọ̀ tó bá sọ̀rọ̀, torí gbogbo akọ́là àgọ̀ náà, àwọn kan gbogbo àwọn a lè máa, àwọn lè máa dáwó kọ́ máa mọ̀ nǹkan tó ń dáwó fún, but tó bá tẹ̀ máa dáwó, wà á mọ̀ nǹkan tó ń dá owó fún yàn fún. Ó kò sọ, ó sọ kankan náà lánàá again, wọ́n ní pé wọ́n fẹ́ jà, wọ́n ti lọ ṣe fún phone forensic. Tó bá máa ṣe phone forensic, gbogbo iPhone mò ń lò, tó bá máa ṣe phone forensic, wọn ò ní ìdáadáa phone láti fi mú anything tó information tó fẹ́ mú jáde jáde. It's simple. iCloud tí ó wà lórí fóònù tí ẹ since Wùmí tẹ́ ti sọ pé iCloud kan náà lòun àti Mohbad ń lò, ẹ pé Wùmí wá fún wa ní password ẹ iCloud tó wà lẹ, since tó pé wọ́n ló fẹ́ náà, ẹ sọ pé wà àti Mohbad kankan, wọ́n á dẹ̀ fi sí wọ́n á.